نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلوات ربي وسلامه عليه. أما بعد. Lẹ́yìn tí a bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run, a dá ọpẹ́ fún Ọlọ́run ọba náà, òun náà lọ́ba tọ́pẹ́ tọ́ sí. A sì tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àtàánú rẹ̀ àsórí àjẹ́ǹjẹ́tán rẹ̀ wọ́n máa bá ọ̀gá wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́mọsá àjẹkẹ́ àti ìgẹ̀ náà kọ́kárí gbogbo àwọn ará ilé Ànábì, kọ́kárí gbogbo àwọn sọ̀hábì Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́ wá sàn kọ́kárí gbogbo ẹni tí ń gbèsè lórí ìlànà wọn, tí ń ṣe bí wọ́n ti ṣe táǹpẹ̀ ní súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó fi dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámà. Olúwa má yọ ẹnì kọ̀ọ̀kan wa náà kó ní òjò olóríire báyìí o, ẹ dákun ẹ jẹ́ á ṣàmín. Mo kí àwọn àgbàlagbà ní ìkàlẹ̀, wọ́n ti dé pẹ́, ìgbà wo ni mo ti bá wọn. Bí Ọlọ́run ti kọ́ wa náà nù nínú Ìsìláàmù pé ká ṣe ìtẹríba yín, Ọlọ́run ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín bàbá. Ẹni tí ń bá wa ń tẹríba, Ọlọ́run máa gbé ga ni, Ọlọ́run máa gbé yín ga lójú ọ̀nà tiẹ̀ náà. Mo fi kíkí tí yín náà, mo fi kí gbogbo àwọn àgbàlagbà àti nínú ilé àti ní ibi báyìí náà, àti gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pátá lọ́kùnrin àti lóbìnrin, ọjọ́ ti lọ. Ẹ dákun ló kọ, mo kí àwọn àlùfáà wa MC Imam, àmọ́ lónìí àwọn àlùfáà wa ìmáàmù tí wọ́n ń bá wa ṣe MC lónìí. Mo gbádùn tẹ wí ní púpọ̀. Ìmáàmù yàtọ̀ fún MC. Ẹ dákun, bẹ́ẹ̀ ni náà láti bẹ̀rẹ̀ wá sí. Ìwọ tí wọ́n ń sọ fún ọ pé orúkọ rẹ̀ yìí lọ yí padà, Abdul Rashidi máa jẹ́ Rashidi tó takú. Nígbà tí àwọn ìmáàmù ọ̀bá gbà ká lẹ orúkọ tí èyí ṣe tàwọn máwọn, ẹ dákun sọ́lọ́ wọn gbà ká sọ lóko tí èyí jẹ́. Torí náà èmi fara mọ́ bẹ́ẹ̀ ti ṣe yìí o. Kọ́ wá jẹ́kọ̀ọ́ fún wa náà. À ń bọ̀ wá bí ọ̀rọ̀ tá a jókòó tá a fẹ́ torí ẹ̀ bára ẹni sọ̀rọ̀. Àmọ́ ẹ dákun, gbogbo bí ni mùsùlùmí ti máa kẹ́kọ̀ọ́. Gbogbo ẹni wọ́n bá sọ fún náà pé orúkọ tí wọ́n sọ yìí tí wọ́n ní abudu nú, kò sínú ọkọ̀ Ọlọ́run. Wọ́n rò pé ń bẹ ń bẹ ní. Wá yọ abudu ní kó, kò gbọ́dọ̀ díjà. Irú ẹ̀ làpèjúwe tí mo mú wá ní. Àrọ̀ṣídù ò sínú ọkọ̀ Ọlọ́run. Kò sínú kíni? Kò sínú ọkọ̀ Ọlọ́run bàbá. Kò sí mbẹ̀. Kò sínú ọkọ̀ Ọlọ́run. Akramakumullah. Àwọn ìmáàmù láwọn ọ̀gbọ́n rí. Alhamdulillah. Bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sínú ọkọ̀ Ọlọ́run tó lẹ́jù. Bàbá wa rẹ̀ ni tí wọ́n sọ ní Abdul Rashidi, tá a bá wí fún pé máa jẹ́ Rashidu, kọ́mọ yarí mọ́ wa lọ́wọ́ mọ́ o. Torí àwa èèyàn náà ní gbà wọ́n pè wá ní orúkọ tá a fẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, torí náà mo káwọn ìmáàmù. Mo fi kíkí tí kí ìmáàmù Sáíwò. Mo fi kíkí tí mo fi kí àwọn sáwọn bàbá wa ìmáàmù Káǹkátù ni wọ́n dìde lẹ́ẹ̀kan. Alhamdulillah. Mo ti mọ̀ wọ́n pẹ́, èèyàn dáadáa ni wọ́n. Ọlọ́run ṣàlékún dáadáa yín, ó ṣàlékún dáadáa tẹnì kọ̀ọ̀kan wa náà. Ẹ dákun, ẹ jẹ́ ń pa kíkí mi pọ̀ báyìí ká fi ẹnu wọn bá àsìkò tá a bá fi bára wa sọ̀rọ̀ náà.
Gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ẹ ṣe, Ọlọ́run ó gbà o, ọlọ́mọdé mi ó sì wí o, ọlọ́mọdé yín ló sì mí gbọ́ o, ọlọ́mọṣàjà jọ papọ̀ sóríire pẹ̀lú wákàtí àbíṣẹ́jú dábàá ló ń bì lónìí. Torí náà mo kí gbogbo àwa jàmáà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Bẹ́ẹ̀ yẹn bá ń kọjá lọ ní kàǹkà tu wa lónìí yìí, torí tá a jókòó yóò béèrè pé kí ni wọ́n ń ṣe. Ẹ dákun, kí ni à ń ṣe ìmáàmù? À ń kó ma. Níta jókòó tá à ń ṣe náà nù jàmáà. Ọlọ́run bùn ọmọ ìyá wa Dr. Abdullah Ìṣọ̀lá, Ọlọ́run tún ṣàlékún kẹrẹ̀ fún ọgbọ̀n ọlọ́mọ tuntun. Ó sì wí fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé bàbá dijọ́ méje o, gẹ́gẹ́ bí sunna tànàbùwà Muhammad sallallahu alaihi wasallam. Ẹ dákun jàmá. Ọ̀rọ̀ anabi ní tí ò rújú sallallahu alaihi wasallam. Anabi ní bẹ́ẹ̀ bá bímọ, ma'a kulli gulamin aqiqatuhu tudbahu anhu fi yawmi sabi'ihi wa yusamma wa yuhlaqu ra'suhu sallallahu alaihi wasallam. Ànábì ní gbogbo bó ti lè wù kí ọha ó fún tó, Ọlọ́run ní fúnlẹ̀ máa wá jẹ̀mọ́. Ànábì ní gbogbo ẹni Ọlọ́run bá bùn lọ́mọ, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bọ́ bá di ijọ́ keje yìí o, ijọ́ keje tí Ọlọ́run ní kọ́ máa rí ọ dáyé, ó fi nǹkan mẹ́ta dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Kí ló àkọ́kọ́? Ó pẹran. Dr. Abdullahi ó gbọ́dọ̀ ti pẹran, àbí ìmáàmù agbogbo alhamdulillah. Abu Hurairah tó bẹ́ẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ. Anabi sallallahu alaihi wasallam ní ọ̀pẹ̀rẹ̀ o, tudbahu anhu fi yawmi sabi'ihi wa yusamma. Nǹkan kejì tá a gbọ́dọ̀ má ṣe òun ni ká fọ́ ọmọ tá a bá bí lóko, ókọ tó dáa, ókọ tó rẹwà. Èmi ń jẹ́rìí pé Dr. Abdullahi Ṣọlá ti fọ́ ọmọ wa yìí ló kọ́, kódò kọ́tọ́ lálùbáríkà púpọ̀ ni. Abu Huraira. Abu Huraira. Ẹ dákun ẹ wí o. Ọlọ́mọsá bá wa kẹ́ Abu Huraira tàkọ́kọ́. Sọ̀hábí anábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́mọsá bá wa sàlékún yọ́nú fún. Ọ̀sán lẹ́sàn dáadáa gbogbo gbìyànjú rẹ̀ èyí tó jẹ́sìn ọ̀rọ̀ ọ̀run fẹ́mi àtẹ̀yìn lónìí. Radiyallahu ta'ala anhu. Kọ́ wa bá a bùn ọmọ wa iná ogun lálùbáríkà. Ẹ̀rí nǹkan ẹlẹ́kẹta, wa yuhlaqu ra'suhu. Ànábì ní nǹkan ẹlẹ́kẹta téèyàn ṣe ń jọ́ keje tó máa dáyé òun ni ká fa orí fún irun tó gbé wáyé ní ẹ fa. Ẹ dákun ẹ má jẹ́ alájú lọ́nà òdì. Gbogbo ẹni tí ń pé a ṣe bàbá ò lè gérun yẹn ní ọ̀n ta ko súnà nẹ́bùa Muhammad sallallahu alaihi wasallam. Bọ́lá bẹ́yàn bá wá ní fárímẹ́tì èkó láyé, bọ́ọ̀ bá ti lọ Mẹ́kà kì í ṣe dandan. Ẹnujọ́ tó bá tó lọ Mẹ́kà, tó lọ Umrah, tó lọ Hajj, dákun gbìyànjú tó fa mẹ́rin náà. Àmọ́ wọn gbọ́dọ̀ má parí fún yàn ní irun tó gbé wáyé bọ́ bá dijọ́ keje. Aranta anabuwa Muhammad sallallahu alaihi wa sallam, ara sẹ́tọ́lọ́run rán anabi tọ́wọ́ ajẹ́ fún wa nù. Ẹ dákun, anabi jíṣẹ́ àbí ò jíṣẹ́? Ó jíṣẹ́ o. Èmi náà wí fún yín láìka nǹkan tó lónìí àbí ń wí? Mo wí o. Ọlọ́wọ́ wa jẹ́ ìlọ gbọ́, ọlọ́wọ́ jẹ́ àgbà yóò ṣe lílo rẹ̀ ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Mo ní bó tilẹ̀ kọ́ há tó, Ọlọ́run níjọ́ há fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ dákun, àwọn nǹkan mìíràn bẹ tó ṣe pé ní àwa là á máa dà pọ̀ mọ́ra wọn. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, bá a bá kó èèyàn 10 kalẹ̀, èèyàn mẹ́sàn-án lágbára ẹ̀, bá a bá pa àwọn mẹ́wẹ̀ẹ̀wá. Èyí ṣe tá à ń dájọ́ sọmọ. Kò sówó ìlúwọ́, owó àpò rẹ̀ sì ò tí ì sí ńlẹ̀, kò sówó tẹ́ǹtì, kò sówó tá a fi gba àga. Ẹ dákun sí Ọlọ́run bẹ̀ wá gbogbo yìí ń pé túláàsì ni, kì í ṣe túláàsì.
Torí náà ẹ dákun, gbogbo ẹni Ọlọ́run bá bùn lọ́mọ, ntí ò ní járí mẹ́tẹ̀ẹ̀ta yìí sí ọlọ́mọ gbé bá wa o. Nínú wọ̀ táwọn ọmọ wa ní lọ́rùn wa, òun ní ká ṣe mẹ́tẹ̀ẹ̀ta yìí fún wa. Níjẹta yìí a kí bóyá ṣùgbọ́n àlá kí tán àbẹ̀rùn kan inú àwọn jàmáà lóhùn ní béèrè. Ẹgbẹ́ kí ni béèrè rẹ̀? Ó ní ẹ dákun, bí bàbá yẹn bá sọ̀yàn ló kọ̀ọ̀kan tí ò wá wú yàn mọ́, Dr. Mesalaji, ó ní bí bàbá yẹn bá sọ̀yàn ló kọ̀ọ̀kan, èyàn wá dàgbà ó pọ̀ ní ọ̀wá wú yàn mọ́, ǹjẹ́ èèyàn lè chéńjì ọkọ rẹ̀, ọ̀pá ọ̀nìdà kó tún súná rẹ̀ pa? Mo lọ lẹ́tọ̀ọ́ rẹ̀. Mo ní kíni ọ̀ lẹ́tọ̀ọ́ rẹ̀. Ẹ̀tọ́ tòbí wa ni kí wọ́n sọ wá ló kọ̀, ráìtì wọn ni tiwa kọ́. Díútì tiwọn náà ni wọ́n pẹran fún wa, wọ́n sọ wá ló kọ̀, wọ́n fárí fún wa, tiwa kọ́. Òbí òun lọ́lọ́run fún ní ẹ̀tọ́ ni. Bówù yín àwọn lọ́yàsì ọkọ̀ yẹn àyè, bówù yẹn pé ráìtì, bówù yẹn pé ní privilege, àmọ́ kò tọ́ sẹ́nìkan àbẹ́ ni ó bímọ. Ní òfin lẹ́tọ̀ọ́ kéèyàn wá pé orúkọ tí bàbá mi sọ mí yìí kò wù mí mọ́, mo fẹ́ yí padà. Àyàfi mo ti fẹ́ yàn náà nù. Àyàfi bọ́ bá mú tùmọ̀ tí ò dáa wa, orúkọ tí ò dáa là á pààrọ̀. Àmọ́ eléyìí ọkàn ẹgbẹ́ kí ló kọ tó lóun fẹ́ yí padà òun náà. Bàbá sọ ní Abdullahi, wọ́n fẹ́ máa jẹ́ Abdulrahman, ìfowópamọ́ Ọlọ́run náà gbogbo ẹ̀. Ọ̀ lẹ́tọ̀ọ́ ẹ̀, mo sọ fún bẹ́ẹ̀, ọ̀ lẹ́tọ̀ọ́ rẹ̀. Ọlọ́run ọ̀dàrú káwọn sì máa ká má fọjú ẹ̀ pọ̀. Bàbá lọ́lẹ̀ tọ́ pé ntí mo fẹ́ sọ ọmọ mi. Ẹnu tọ́lọ̀ nǹkan wá ké sí gbogbo òbí ni pé sẹ̀sọ́ ọkọ̀ tó dáa fọmọ rẹ o. Sa ẹ̀ sa ọkọ̀ tó dáa. Lóbìjọ́ jẹ́ pé bàbá tí ó bá sẹ̀sọ́ ọkọ̀ tó dáa fọmọ rẹ̀, ó abuse right tọ́lọ̀ ń fún un. Nínú sẹ̀ríà bí wọn bá ṣe abuse right yóò lùsì ẹ̀. Mọ̀fíláyà fi ti bẹ́ẹ̀ ni pé lójú ayé anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam, àwọn bàbá kan sọ ọmọ wọn ló kọjú ọ̀dà, ànábì ni wọ́n yí padà sallallahu alaihi wasallam. Lára wọn ni Abu Huraira, Abdu Shamsi bàbá tó bí sọ gbogbo wíjẹ mọ́ Abdu Shams, ẹrú Dr. Mesalati, ẹrú gíní, ẹrú oòrùn. Nígbà tí yẹn wá wò sùn tó wo gbogbo ọkọ̀ tí ń bẹ láyé yìí, kọ̀ wá rí ọkọ̀ tí ó sọ ọmọ ju Abdu Shams. Ànábì ní má jẹ́rú oòrùn, anta Abdurrahman. Nínú ọkọ̀ tábù Hurairah ń jẹ́nu Abdu Arrahman, ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Torí náà bí a ti yà lọ gbogbo bẹ́ẹ̀ ni pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, èyí tó jẹ́ tọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí tó jẹ́ díútì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́wọ́ jọ máa rọrùn fún wa. Èyí tó jẹ́ tọ́ òní kò sọ ọmọ rẹ ló kọ, ọmọ rẹ kò nìyí òun kò sì lè, kò lè gún ráìtì ń kó má àtọ́ bá àbíṣe pẹ̀lú sísọ ló kọ tí ò dáa. Ẹ̀rí tó jẹ́ díútì, gbogbo bàbá tó bímọ káwọn ìyá náà sọ̀pọ́ọ̀tì wọn, òní ká pẹran fọmọ o, ká pa súnà rẹ̀ nínú ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Irun tó sì gbé wáyé ní kàmùkù káfà àìgẹrun fọmọ mùsùlùmí, àsàkásà ni yọba máa gẹrun tí èkó láyé òun lọ́mọ. Àmẹ́rí ńjọ́ keje tó dáyé ní ẹ̀dàkùn ẹ̀ má jà lajú bóódì wà yóò xìlàkù ànábì la fa orí fún ọmọ. Ẹ̀rí gbogbo tí ó sì máa wá bà wá lẹ́rù, ànábì ò pé dandan ọgbọ́mọ rẹ lọ ní òǹgbàjámọ̀ rẹ. Ìwọ náà wá bíléèdì ọ̀fà nǹkan. Àwọn ìyàwó tèmi ni wọ́n máa fárí àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ bá lẹ́rù bà yín pé bí a ayédè lónìí, ẹ̀yin kọ́ máa wà á kárùn, kọ́ máa wà á ṣe kínní. Èyí wọ́n ṣe excuse fún yẹn máa tẹ òfin Ọlọ́run lójú. Ẹbí gbogbo ẹ̀ náà làwa náà ń dọ́gbọ́n sí ọ̀nà ayé wa bí ọba fẹ́ gbọ́nà kan mọ́, á sì lù gba ọ̀nà míì. Báyé bá ti débi pé ó di ó lè léwu lóòótọ́, Kápẹ́ dandan bàbá gbàjámà tó fà tẹ́lẹ̀ yìí náà ní kó fà tẹ́lẹ̀ yìí kó fà tẹ́lẹ̀ yìí, Ọlọ́run ò ṣe ń dandan o. Àmì wọn wá pé ká wá pòfin Ọlọ́run tì. Bàbá náà lè mú bíléèdì kó fárí bọ́mẹ̀ kèsè wọ̀. Ìyá lè fà fún ìyàwó ìyá rẹ̀, bóun ọba lè fa ìyá lè ìyá rẹ̀, ìyá bàbá rẹ̀, ọ̀sẹ̀ tí ò lè fárí bọ́mọ àmẹ́rí pé ẹ̀ má ṣe Ọlọ́run sí. Ẹ̀rí látara bí mo dé yìí náà nínú ṣẹ̀rí àtọ́lọ́run tó fi rán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni ọkọ́kọ́ ní ẹ̀tọ́ tí mo wí lẹ́ẹ̀kan, mo níta lọ́lẹ̀tọ́ ká sọmọ ló kọ́ bàbá ni. Ànábì sì practicalize ẹ̀ sallallahu alayhi wa sallam. Inú àdìdì tó lẹ́sẹ̀ ńlẹ̀ tí ń bẹ nù tíra ńláńlá ni Sahihul Imam Muslim alayhi rahmatullah. Ń bẹ gbàgàdà báyìí pé ńjọ́ kan Ànábì jáde sáwọn èèyàn lálẹ́, wọn sọ fún wa báyìí pé wulida liya laylata gulam wa sammaytuhu bismi abi Ibrahim. Ànábì náà kéde pé abímọ o, àṣekèsè wọ̀ kéèyàn ó kéde pé mo bímọ. Ànábì sallallahu alaihi wasallam náà kéde fáwọn sọ abẹ́rẹ́ jọ́ kan pé tọ́ Ọlọ́run tó ṣe kẹrẹ o, abímọ o. Ibi tí wọ́n lọ ní pé Ànábì ni mo sì sọ ọmọ náà ní orúkọ bàbá mi àgbà Ibrahim. Ẹ̀kọ́ méjìlá kọ́ mẹ́rin. Àkọ́kọ́ ni pé kìí ṣe dandan kéèyàn ó pẹ́ nìkan pé wọ́n ni ọba ń gbó kọ́ ọmọ mi jáde. Bọ́bá wù ú lè ṣe kíni lè sọ nǹkan rẹ̀ náà bá Ànábì ti ṣe sallallahu alaihi wasallam. Bó bá sì wùyàn nínú ṣẹ̀ríà, à ń pè kíní kan ní tàwùkìlù. Ìyẹn ni pé ọ̀dà ẹ̀ bá ń ṣiṣẹ́ yìí, kìí ṣe wọ̀ nínú ṣẹ̀ríà. Ẹ ṣáàjà gbọ́ yé njẹ́ òní wa máa fàjà. Ìyẹn wá lè fi pọ́n bàbá rẹ̀ lé, ó lè fi pọ́n àfa rẹ̀ lé, ó lè fi pọ́n ọ̀rẹ́ rẹ̀ lé pé ìwọ ni ọba ń gbé, ìwọ ni ọba, ẹ wo láńgbéjì mi ni o, ìwọ ni ọba ń, torí mi mọ lẹ̀tọ́ òun ẹni ó bímọ lónìí. Àmọ́ bó bá wù ú, ó lè pé mo fi sẹ́nu lamọ̀yìn àṣẹrí àrọ̀rùn púpọ̀. Àfa kan pè mí jò ní láti Abidjan, ọmọ Yorùbá náà ní àmọ́ Abidjan wọ́n ń gbé. Wọ́n ti dààmú, wọ́n ti àwọn wa máa táwọn fẹ́ ṣe, kí ló dé? Ẹni wọ́n fẹ́ fi ọmọ àwọn ti wá yọjú sáwọn tẹ́lẹ̀, àmọ́ Dubai ló wà nísìnyí, kófíìdì òjò wálé. Ó sì ti tó àsìkò táwọn fẹ́ so yìgì, kó làwọn wá ṣe nísìnyí. Mo ní kọ́ láì bí ẹni kọ́ wà kálẹ̀ ẹnìkan ẹ kó fi sí ẹnìkan lọ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rí àláwà. Ọkọ ń bẹ Dubai, ìyàwó ń bẹ lábíjẹ, a sì so yìgì ẹ, ó sì bá ṣe rí àwọn. Gbogbo ntẹ̀yìn bá lè ṣe on his own, ọlẹ́tọ̀ àti yànyàn pé bá ń ṣe. Sẹ́rí nǹkan téèyàn ò lè yànyàn ni pé má dọ́gbọ́n kọ́gbọ́n. Ọlọ́ni wọ̀ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, ọ̀wá ní mọ́lá àbíbọ̀ yẹn lọ́ bá ń ṣe, ọba mu bẹ́ẹ̀. Ntẹ̀yìn bá lágbára láti ṣe sí ìdíwọ́ kan àbí ìdí kan, ó lè má jẹ́ ìdíwọ́ náà, yá ẹ bá ń ṣe nǹkan báyìí. Torí náà látàrí ọ̀rọ̀ ìkómọ àwọn ṣẹ̀ríà òfin Ọlọ́run tó dé, bàbá lọ́lẹ̀ tó kọ́ sọmọ ẹ̀ ló kọ́. Bọ́bá sì wù ú tó lémi náà ní gbé nǹkan mi jáde ọ̀la ìbí. Bọ́bá sì wù ú tó pé bá ti máa ṣe yàn yín nù, ẹni ẹ lọ bá àwọn bàbá ẹ láwọn ni wọ́n gbé owó kọ jáde, èyí ń náà ṣe kí ni ọ̀la ìbí. Àmọ́ èyí tí ó burú ni pé káwá rẹ̀ ni tó ṣe tìpìlẹ̀ ni ká máa wá bú pé ìwúlẹ̀ yìí ti gbẹ́sìn kẹsìn yìí wá ní ó sì ń sọ ọmọ rẹ ló kọ fún rẹ. Èyí ò ní ọ̀dà torí ìṣe bẹ́ẹ̀ sẹ́mẹ́ni tá à ń pè ó ṣe é dáa ni. Ẹ sẹ́nu wá gà sẹ́nu wá gà ẹni ó pé wúlé dàdíyà laylata gulam wa sammaytuhu bismi abi Ibrahim. Anabi nù sallallahu alaihi wasallam wàláyé nu wọ̀ gbà. Nta fi ń jọmọ lẹ́yìn anabi náà nù, Ọlọ́run ní kẹ́nu wọ́n gbà. Njọ ẹni yẹn bá ti gbàgbà kúgbà bẹ́ẹ̀ ó kò lọ́mọ lẹ́yìn anabi sallallahu alaihi wasallam. Ẹnu gbọ́dọ̀ ní bíréèkì bí ẹ bá jẹ́ mùmínì ní òdodo. Ọ gbọ́dọ̀ mọ kí lọ́lọ́run fẹ́ kí n sọ, kí lọ́lọ́run ò fẹ́ kí n sọ nínú tí ń jẹ́ ìmánì lára èmi àtẹ̀yìn.
Mọ̀lẹ́kọ̀ọ́ méjìlá mọ́nà hadith tó wà nù Sahih Imam Muslim. Àṣetá àfa wa Dr. Abdullahi Ṣọlá sí lónìí tá a wà ń bí tá n kó Abu Huraira yìí, àsọkọ́sí ànábì náà sallallahu alaihi wasallam. Ànábì ò pé mo kàn wò sún mo sọ Ibrahim, mo rí Ibrahim kẹ́ni. Ẹ̀jẹ̀ tó àdìsí nìkan bẹ́ẹ̀ bá gbọ́ o. Wasammaituhu bismi abi Ibrahim. Kí ló kọ bàbá tó bí ànábì? Abẹ́yẹn ọmọ ṣe Ibrahim ló kọ bàbá ànábì yẹn? Kí ló kọ bàbá ànábì? Abdullah. Ìwọ mùsùlùmí wọn gbọ́dọ̀ bí ó ṣe kúìsì fún yàn kó fẹ́ẹ̀lì o. It's too elementary o. Nígbà tí èsì wàá gbọ́ kóhun yẹn lò kì bọ̀rọ̀, wọn gbọ́dọ̀ bí ó ṣe kúìsì fún yàn ìmáàmù kó fẹ́ẹ̀lì pé gbogbo ló kọ bàbá ànábì. Èèyàn bá jẹ kọ́ra kéèyàn ọmọ kéwú yọ gbọ́ wá sí ń jọ kan wọ́n bá ti ẹ̀jọ́ máa lọ rí. Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé bísímì àbí bàbá tó bí ànábì kì í wí bàbá àgbà kan jọ̀hún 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 ọlá àlùbáríkà ni òun là ànábì Ibrahim alayhi salatu wassalam. Bẹ́ẹ̀ yẹn náà bá wá wò lónìí bí Dr. Abdullahi Ṣọlá ti wò yí pé fasammaituhu bismi sahabiyyi jalil, kọ́ra bóun náà fẹ́ kó pé bismi abi Ibrahim, bàbá gbogbo wa làbú Huraira tànà bọ́ fẹ́ bọ́ kọ̀. Wàláhì bó ti di orí nù. Àìrí bẹ́ẹ̀ ọlọ́mọ bínú sí wa. Ẹ̀rọ kọ ẹ̀ sàmí. A gbọ́dọ̀ rí gbogbo àwọn tọ́lọ́hún ní kí wọ́n pẹ̀lú Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí Islam fi rọrùn bó ti ṣe é ṣe tó dùn ṣe báwa ti bá yìí gẹ́gẹ́ bí bàbá gbogbo wa ni o. Abu Huraira radiyallahu anhu, Abubakar Siddiq, Umar bin al-Khattab, Abubakar Siddiq radiyallahu anhu, Umar bin al-Khattab radiyallahu anhu, Uthman ibn Affan radiyallahu anhu, Aliyu ibn Abi Talib radiyallahu anhum ajma'in. Sunna dáadáa ní Dr. Abdullahi Sọlá ṣe, Ọlọ́run ó sì san lẹ́san dáadáa. Ẹ mọ̀ pé bí n bá pe Dr. Ìṣọ̀lá ní ọmọ kéwù mi, ọmọ kéwù mi náà ni. Ń wé pé sẹ̀rí àmọ́ kọ́ bọ́fẹ́ bó ìgbélé ìwé ni láti kọ́ ni mo ti kọ́ sẹ̀ríà, àmọ́ ń wé pé sẹ̀ríà ni àwọn àlùfáà ní àáfàá máa kéwù lọ́dọ̀ ọmọ kéwù rẹ̀ ń jọ mi. Dr. Ìṣọ̀lá kọ́ mi ń kéwù pẹ̀lú tó ṣe yìí. Ń bẹ́ẹ̀ nu ilmul hadith, àwọn àlùfáà ní man rawa an riwayatu shuyukhi an talamid. Àmọ́ wáyé ńgbà míì káàfáà náà tún pé àdìsí yìí ọ̀dọ̀ ọmọ kí omi yìí mo ti gbọ́. Àwọn onígbéraga ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Ilé yẹn ọmọ gbéraga sí ibi ọ̀rọ̀ Ọlọ́run ìtẹ̀yìn ọmọ ẹwà àwọn bàbá wa yìí ẹ̀fà pẹ̀rẹ́ ńlá délẹ̀ tẹ́ mà nísìn. Ńgbà mo sọ̀rọ̀ kan nísìn publicly ni wọ́n fi wọ́n lè mi ọ̀gbọ́ rí o. Kí ló dáa tó bẹ́ẹ̀? Kárẹ́ra wa lẹ̀ bẹ́ẹ̀, ká má jàlá gidi, ká má jọ ń gbéraga pàtàkì jùlọ níbi ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀sìn. Kì í sọ̀rọ̀ fámìlì ẹnìkan, kì í sọ̀rọ̀ bàbá ẹnìkan, kì í sọ̀rọ̀ ọ̀yẹ́ ẹnìkan. Ẹnìkan tí jẹ́ pé mo ti wí náà ní kó jẹ mọ́. Kọ́ra bí ọ̀dà burú púpọ̀. Ẹ̀wọ̀ ńlá ìmáàmù náà ṣe. Wàláhì làwọn bó ti rí ni wí gbangba ni. Níjọ́ tí Dr. Abdullahi kọ́ọ̀lù mi pé òun bímọ o, Abu Huraira lòun sì sọ o. Sẹ́mi pé Dr. Mesalaji, sẹ́mi pé mi náà bímọ láìpẹ́ yìí. Èmi ti wá sọ ló kọ ànábì bísímì àbí. Èmi náà wo mo wò kè. Torí ẹ dákun inú táwọn ẹni Ọlọ́run máa sọ òun là nábì wí. Ẹ wo ẹni ẹ fẹ́ sọ ọmọ yín ló kọ rẹ̀. Ọlọ́run lè torí òun ṣàánú ọmọ náà. Ẹ má sọ ọmọ ló kọ kó kọ. Ẹ̀yin àgbàlagbà ẹni ilé là wò ẹ́ kátó sọ ọmọ ló kọ. Ẹlòmíín sọ àwọn ọkọ míì nísìnyí bàbá orí íńtánẹ́ẹ̀tì lọ́kàn ti gan ọmọ túmẹ̀ gan ọmọ túmẹ̀. Òfò ọkọ àwọn ànábì Ọlọ́run bẹ́lẹ̀ kánrin, òkò àwọn sọ̀hábì ànábì kúnlẹ̀ kánrin, òkò àwọn ìmáàmù nọ́ọ̀sì kúnlẹ̀ kánrin. Èwo la bá débi à ń lọ wó kọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ Ẹsẹ̀kẹsẹ̀ lèmi náà ti kéde kọ́lá yìí tí ìwí fún Dr. Ìṣọ̀lá. Mo ní ẹ̀rí Muhammad tá a ti sọ ya ti sọ ló kọ yóò gbókọ̀ mi tá a máa pè ní kúníyà. Èmi náà ti sọ Muhammadu tèmi ní Abu Huraira. Wàláhi làzim bó ti rí mo wí. Mo fi ní Dr. Ìṣọ̀lá ọmọ kéwù mi ni àmọ́ kọ́ mi ń kéwù níbi ilé ọ̀tá méjì nù. Bó ti yá rí nù ẹnìkan ẹnìkan ọ̀mọ́ tán. Bó o sì má làákàyè rẹ lè má lọ ọbẹ̀ nígbà kan. Bọ́ba tí wàá rẹ̀ ní tọ́jú ní ti ń jẹ́ mùsùlùmí ti ń jẹ́ ìmánì náà nù. Sami'na wa ata'na. Àti gbọ́ àti ti tẹ̀lé. Sẹ́rí tí mo pa lásàmọ̀ nísìnyí ìmáàmù ọ̀rọ̀ ńlá ni o. Mo ní káwírí Abu Hurairah àti gbogbo àwọn sọ̀hábà Ànábì bíi bàbá tó bí gbogbo wa. Kódà ju bàbá tó bí wa lọ wàláhì bó ti yọrí nù. Ẹnìkan pè mí ńjọ́ kan, ó ní nǹkan tí àlfà ló kó ń tọ̀hún, àmọ́ dàbí ìpolówó àfà ni pẹ̀lú ọ̀rọ̀ tó jáde ní ẹnu rẹ̀ kì í sàfà. Ó ló pè òun lórí fóònù, ó ní wọ́n ń bú òun, ń ṣépè fún òun. Kí ló gbé? Ó ló ní ẹ̀hẹ́n ìwọ ló ń bú àfà wa, ọ̀ ń kọrin òfin ń bú àfà wa, ọmọdé wo tiẹ̀ ní ọ̀ tá ń bí ọ̀. Ó lóun wá ní akramakumullah, kí làáfà yín ṣe? Kí ni wọ́n ṣe? Àfà yín ń bú Abu Huraira. Àfà yín ń bú kí ni? Ń bú Abu Huraira. Ẹgbẹ́ kí ló ló ka àfà yìí ó wí bí ti ń lọ ní? Bọ́bá bú Abu Huraira, Abu Huraira wá jẹ́ bí bàbá tiẹ̀. Àfà ni mo fi ní wà láàyò ló pa àfà yìí. Kò tí lójú láti lóru láńgbéjì bẹ́ẹ̀. Àjẹpẹ́ ntí ń bẹ lórí, ntí ń bẹ lọ́kàn, ntí ń bẹ lára rẹ̀ ló gbé jáde. Bàbá bọ́ Abu Huraira, Abu Huraira wá jẹ́ bí bàbá tiẹ̀ tó ń gbíjẹ. Ẹ dákun, challenge ńláńlá lélẹ́yìí fún wa o. Gbogbo ẹni tí wọn ó bu bàbá rẹ̀ tí ó yarí, tí wọ́n ń bú sàbí ànábì tí ó mọ̀ lọ́rùn, ọ̀ràn ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Kíkó owó sì tọ́jú tá a bá wí. Níjọ́ tọ́lọ́run bá ń bẹ nìkọ̀ọ̀kan wa pé ọ̀ ń bẹ láyé tí wọ́n ń sínú nǹkan báyìí ń ṣẹlẹ̀. Dépò pé nìkan tiẹ̀ wá láyà láyà máa sọ orí yóò jáde lẹ́nu pé Abu Huraira wá jẹ́ bí bàbá tiẹ̀ tó ń gbíjẹ. Abu Huraira ò léèyàn. Inna lillahi wa inna ilayhi raji'un. Òun ni mo sọ ní bí some years back. Mo wí njọ́ òun náà ọ̀rọ̀ Imam Bukhari là ń sọ njọ́ náà, mo ní man lil Imam Bukhari. Ẹ̀yin èèyàn mẹ́ta lè yan Bukhari. Bukhari ò léèyàn, ìyẹn ni ìmáàmù àgbà tó ṣe tírà ńláńlá Sahihul Bukhari. Àfa kan tanu bá ìmáàmù Bukhari ńgbà náà ni. Mo wá má pèjúwe wa, mo láàfáà yìí tanu bá bàbá wa àgbà kan láìpẹ́ yìí. Nígbà táwọn ọmọ kéwù bàbá dìde ó dákẹ́. Ta ni ó gbìjà Abu Huraira? Ta ni ó gbìjà Bukhari tí ó yọ èébú Bukhari kò lẹ́nu ẹ̀? Kò sí nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Ẹ jẹ́ á mọ̀ ní tà ń ṣe o. Ọ̀rọ̀ àwàdà kọ́ o. Bọ́ba yìí pé mindset wa, mentality wa ni ohun tó ló pa àfa kan wí jáde pé Abu Huraira wa jẹ́ bí bàbá tiẹ̀, wàláhì ó burú púpọ̀. Ó burú jáì. Pé ọ̀rọ̀ àwọn sọ̀hábì ànábì ọ̀kàn wa, kí ló tún wá kàn wá? Kọ́ra bí wọ́n bá bú ànábì rò pé yọ ta wá la. Kọ́ra àwọn èèyàn bú Ọlọ́run bí abadé nísìnyí. Ọlọ́mọsá ṣàánú wa. Àmọ́ ẹ dákun, ẹ jẹ́ àtàjí o. Ọlọ́run sì ń ṣe wáàsí ńláńlá fún wa nítòsí lẹ́ńkùnlé wáyà yìí. Ẹ lọ béèrè ń tó ṣẹlẹ̀ ní oṣù díẹ̀ sẹ́yìn ní Kánò ní Haúsá. Wọ́n ní gbogbo nǹkan lọ́mọ ogun òní bíi kíni. Àwọn ọba jẹ ní gbogbo nǹkan o. Ẹ bá wa ṣe ṣéwù fáwọn ọlọ́lá ọba wa, bàbá wa Emir Ìlọrin, ṣéwù, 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 àṣà wa nù. Kò sì tako nǹkan kan nú ẹ̀sìn. Ọlọ́mọṣà bá wa ṣàlékún dáadáa wọn. Ní tí ń wí ni pé òwe Yorùbá ni. Báwọn Haúsá ọba ní nǹkan kan, tọ́lẹ́ lómi ń wò pé wọn ò ní nǹkan kan, wàláhì wọ́n ní tara ẹ̀sìn.
Wọn ò bí ohun tó ń dáa di bí n ti ń sọ̀rọ̀ yìí. Kọfẹnu bá ń tí Ọ̀yọ́ fẹnu bà nínú ẹ̀sìn Ìsìlámù ní Kánò, ní Sokoto, ní Maiduguri, yọ jẹyàn rẹ̀ ń sùn. Yọ jẹyàn rẹ̀ ń sùn. Gbogbo yìí táwa ń wo yíyá yìí ni kò tó bẹ́ẹ̀, kò yá wò ó, Ọlọ́run ò pé á wò ó. Alápọ̀nlé ni gbogbo àwọn àlùfáà wa, gbogbo àwọn bàbá wa, alápọ̀nlé ni wọn. Àmọ́ anabi ti sọ kalẹ̀, àsọ́ọ̀lì anabi ni tí ọ̀gbọ́dọ̀ má máa rí bẹ́ẹ̀ níjọ́ gbẹ̀ndẹ̀ alìkìyàmà. Anabi ni man abta'a bihi amaluhu lam yusri' bihi nasabuhu. Man abta'a bihi amaluhu lam yusri' bihi nasabuhu. Bí a bá bíyàn dáadáa kó tún rẹ̀ bí, anabi ní ẹni iṣẹ́ ọwọ́ rẹ̀ ọba gbé débi kan, ibi wọ́n ti bí òní gbé débẹ̀. Man abta'a bihi amaluhu lam yusri bihi nasabuhu. Kò tó ní excuse pé a bá sọ̀rọ̀ àmọ́ máa fa wa ní sọ̀rọ̀ yìí. Ṣé ìtò wí fọlọ́run nù? Mo ní Ọlọ́run ké ọkọ̀ wa ń ké tó pọ̀ ní Kánò. Bẹ́ẹ̀ yẹn bá dé Kánò lónìí, ẹ béèrè pé ta ni ń jẹ́ ẹ́ Alfa Sheikh Nasiru Kabara. Nínú àwọn àlùfáà tí ó sọ̀rọ̀ tí gbogbo Kánò ó mẹ̀mí nígbà tí ń bẹ láyé. Gẹ́gẹ́ bọ́lá ti ṣe fáwọn àlùfáà tí wọ́n lẹ̀ Yorùbá yìí náà. Òun náà sì gbé àwọn ọmọ tí wọ́n rólé ẹ̀ nígbà tó wọn ò sí mọ́. Inú àwọn ọmọ àfáà Nasiru Kabara, gbogbo òwe ìròyìn ló gbé ẹ̀yin náà gbọ́. Njẹ́ òun náà kanu báwọn sọ̀hábì anabuwa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo Kánò ló dìde against rẹ̀. Àtàfún sunna, àtàfà kàdìríyà tó lóun ṣe náà, àtàfà tìjàníyà. Kọ́dà ń tọ́jú ọ̀yàn lójú ni pé àtàwọn àbúrò ẹ̀ tí bàbá kan náà jọ bí wọn. Wọ́n ní red line níbi tó lọ yìí. Lẹ́nu ẹ̀ àwọn sọ̀hábì ànábì, àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam, ọlọ́ọ̀ka nù tíra kan kò ní dáa fún tíra kí tíra. Àìmọye tíra téèyàn ti kà láyé, ṣé gbogbo tíra náà lèèyàn máa ń lọ mọ́sálásí jọ́ máa ké fáwọn èèyàn? Mọ̀ ń sọ fáwọn èèyàn tó ní mo ní èmi ké Bíbélì Lárúbáwá rí, ṣé kí wọ́n á gbé Bíbélì lọ mọ́sálásí pé Olúwa dẹ̀ sọ pé kílẹ̀ ń ká Bíbélì Lárúbáwá ni mo kà nù tíra. Ọlọ́mọdé aka tíra kí tíra. Torí bí tí ṣètọ́ni ti lu ẹlòmínú pé mo rí ka ni àìmọye àìmọye tíra kí tíra, ọlọ́mọdé abá wọn karú ẹ̀. Gbogbo tíra tí ń bá ti ń ṣe pa ntọ́lọ́hún wí, ntá nàbí wí, ntí gbogbo àwọn sọ̀hábì ànábì wí, ntí gbogbo àwọn àlùfáà láti jọ́hun, àwọn àlùfáà tí wọ́n ń wí kí lọ́lọ́hún wí kí lànàbí wí, tó bá ṣe pẹ́ lápẹ̀já fa tíra náà yà o. Ẹ̀já kóná bu tíra náà ó jóná ráwó. Ìlú wa ń bí yìí ni a sì ti gbẹ̀tàn láyé ìmáàmù. Sẹ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra kí tíra tí wọ́n láwọn ń kà yìí, àwọn ọmọ ta Lárúbáwá lọ́kọ̀ọ́ o. Wọn ò lè jáde sáko àfáàlù wọn gbangba láti ń sọ yìí. Ẹni ọkọ tíra tí ń bú Abu Huraira yìí, jọ́nálìsì ni kì í sàfà. Orúkọ rẹ̀ ní Mahmudu Abu Rayya. Ẹ lọ gbogbo rẹ̀, ilé kéwú tá Abu Rayya bá dálé àbí dédé ń kọ́ yẹn kéwú àbí ní Asia rí ẹ̀já gbọ́. He was a journalist. Àmẹ́nu pé Lárúbáwá èdè bàbá àti ìyá rẹ̀ ni. Òun náà sì ní kọ́lọ́mù lọ sọnù o. Wàláì kìí ṣe ti gbéraga. Bọ́bá yìí pé tíra àwọn ṣíà lèyàn lọ sí ìsìkà, wàláì kò lè ka 1/10 tíra ṣíà tẹ̀mí ti kà. Ǹjẹ́ mo bọ́ dídí ọdún 4 kà in my first PhD. Ń kọ̀m̀pìà láàárín kí làwọn ṣíà sọ, àwọn ìmáàmù wọn, kí làwọn ìmáàmù ti súnà Abu Hanifa, Maliku, Shafi'i, Ahmad bin Hanbal for good 4 years. Mo ka tíra kan náà àwọn tíra wọn ẹ pé volume mélòó ni èmi ìrírú ẹ̀dọ̀ ní o, 110 volumes. Biharul Anwari wọn ń pè é lil Majlisi, 110 volumes. Ṣé gbogbo yín náà ni wàá bọ́ sí àyín àyín máa pé mo kà nù tíra ọlọ́mọdé sórí ibú.
Èsì ogun tẹ̀yìn bá kà lédè Lárúbáwá, Bíbélì Lárúbáwá ń bẹsẹ̀ àbí ọ̀tún. Ọlọ́run tí ò tijú ànábì, tí ò tijú àwọn sọ̀hábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, èmi ò tijú ẹ̀ o. Òṣìṣẹ́ tí ó fi wá sí ọlọ́mọ fàbùrù ṣe wá. Torí náà dákun jàmá, Dr. Abdullahi Ṣọlá, Ọlọ́run ló wọn ọgbọ́n, ó ti máa ń jẹ́ òwú o, okùn tẹ́yìn ó wí o, okùn tẹ́yìn kọ̀ọ̀kan wí o. Àwọn ará Kánò challenge wa, ọba àfa ńlá ní Kọ̀ríbù Lọ́ọ̀hì tí ń bọ́ àwọn sọ̀hábì ànábì Kánò, gbogbo ọba àti ìjòyè Kánò ló dìde against rẹ̀. Kọ́dọ̀ fẹ́ lo òṣèlú kan yí lọ́wọ́. Ọba tí wọ́n yọ sẹ́mọ̀ pé kò ní dùn mọ́ òun àtẹni tí ń bẹ ní orí oyè. Èmi Àsànúsí tí wọ́n yọ, tí wọ́n wá fi ọba tó wà ń bẹ̀ nísìnyí sí i, wọ́n ń ṣe bí ìgbà tí ń wá sọ̀pọ́ọ̀tì Sànúsí ìgbẹ́ Ganduje torí òṣèlú kó wọn sọ̀pọ́ọ̀tì rẹ̀ lóbi, torí Ganduje àṣẹ gómìnà gan came out kò sí pé ọ̀ gbọ́dọ̀ ṣe wáàsí kan mọ́ Kánò. Òfin ni wọ́n ti gbogbo ilé kéwù rẹ̀, wọ́n ti mọ́sálásí rẹ̀ dá. Kí ni wọ́n ń wíran wọn àwọn yà yín? Bàbá tiẹ̀ já sinmi àbòsí. Àfa wo ló wíru ẹ̀rí lẹ̀ Yorùbá yìí náà? Àfa wo ló wíru ẹ̀? Kọ́lá àwọn tó bí àwọn tí ń wí yìí náà àgbọ́ lẹ́nu wọn. Ọlọ́mọsàbá wọn sàlékún kẹrẹ̀ fún wọn. Ẹja sinmi àbòsí. Àmọ́ ọmọ láwọn ará Kánò wọn ṣe wáàsí fún wa o. Àtọ́ba àtìjòyè ntí bí tí ń lọ ni pé èmi Àsànúsí bẹ ní London níjọ́ náà. Kọ́dà kò sọ ọ́ di pé bóun bá dé Nàìjíríà ó fohùn ránṣẹ́ tẹ̀mọ̀ pé social media ti rọrùn pé gbogbo stẹ́ẹ̀pù tára Kánò gbé against Kọ̀ríbù láì òun wà lẹ́yìn wọn o. Bó ṣe yára rí nù, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gbọ́dọ̀ lóṣèlú nù. Àpòṣèlú tí àpàjà bàbá jẹ́ aláàbẹ̀ ara wa gan. Alùsùnà ni wọn, àwọn ni wọn ń bá ọ̀rọ̀ ọjà kélé yìí, ọ̀rọ̀ ń tọ́ka gbogbo wa ni. Nínú gbogbo àwọn àlùfáà tẹ́yìn náà ń gbọ́ ni kọ́dà bẹ́ẹ̀ yẹn jẹ́ mùkádàmù súfì tá ń bú sọ abẹ́ ànábì rí sallallahu alaihi wasallam nígbà ayé, nígbà aláyé ti dáyé. Torí náà a kí bàbá Abu Huraira tòní, a kí kú oríire o. Gbogbo wa náà a kíra wa kú oríire. Man huwa Abu Huraira? Tátí ẹ̀ ní jẹ́ Abu Huraira tí wàhálà wa pọ̀ tó wáyé. Torí yẹn lè fẹ́ máa béèrè pé bóyá ní eku ni, wàláyé Abu Huraira ẹ̀sẹ̀ ní eku. Torí náà lẹ́nu àsìkò díẹ̀ tó kù, man huwa Abu Huraira? Èyí sì ti ń ta wá lára báyìí, ká ní Abu Huraira radiyallahu anhu. Abu Huraira sahabi anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Sahabi anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Àpètàn ọkọ̀ Abu Huraira òun ni Abdulrahman ibn Sakhrin Ad-Dawsi Al-Azdi Al-Yamani radiyallahu ta'ala anhu. Abu Huraira wá láti ìlú tá ń pè nílẹ̀ Yamani, ibi tá Abu Huraira ti wá nù ni. Abu Huraira ti gbà fún Ànábì, ó ti dọmọlẹ́yìn Ànábì, yàtọ̀ fún wíkú táwọn Abu Rayya ń wí ntí ò sojú wọn tí wọn ò sì ní máa ń pẹ́ ìgbẹ́. Abu Huraira wá fọdún 3 ṣe Ìsìlámù, ó wá gba àdìrí ju gbogbo àwọn tó bá ń bẹ̀ lọ, ká ń sọ bẹ́ẹ̀ fún ọ. Aslama Abu Huraira qabla al-hijra. Ká Ànábì ó tó kó Maka lọ Madina, Abu Huraira ti gba Ìsìlámù. Ìtàn tó lákọọ́lẹ̀ tó lẹ́rìí. Ẹni ó ṣe wá sí Ìsìlámù fún Abu Huraira ni wọ́n ń pè ní At-Tufaylu ibn Amrin Ad-Dawsi radiyallahu anhu. Tufaylu ló wá Maka níbẹ̀rẹ̀ Ìsìlámù lọ́gbọ̀n tá Ànábì wípé à níta tí ń retí ni. Ó sì padà dọ́dọ̀ àwọn èèyàn rẹ̀, ó pè wọ́n pé mo ti rí ní tí Ọlọ́run wí tá Ànábì wí, Ọlọ́run ti rán òjíṣẹ́ sí wa o. Nínú tàn wọ́n lé èèyàn méjì péré ló dá Tufaylu lóhùn jọ náà, bàbá tó bí àtàbú Huraira radiyallahu ta'ala anhu. Ibi ó ti dàrú mọ́ irú àwọn àbúrò yà lójú ni pé Abu Huraira ò wá láǹfààní àti lọ́ọ́ bá Ànábì Madina àfìgbà tó kọdún 3 sí 4 tá Ànábì ó ẹnu yàtọ̀ bẹ̀rẹ̀. Àmọ́ Abu Huraira yìí ṣe jẹ́jẹ́ sí inú Ìsìlámù, Ẹ sẹ́mọ JJC. Njọ́ ńgbà tá a bá ẹni ọba ẹsẹ̀ wọ yunifásitì, mo rò pé ẹ pé wọ́n bá wọn mọ́ níṣẹ́ o. Ẹ Johnny just come. In the 80s, ó kọ́ táwọn akẹ́ máa ń kẹ́ ní ọba kọ́kọ́ wọ yunifásitì nù. Ẹ jambaiti wọ́n ní sí. Àwa náà ń ṣe jambu ńgbà wọn náà. Àbí freshers ẹ ǹjẹ́ yìí pè ní sínú JJC níjọ́. Abu Hurairah ṣe JJC ní Islam. Ó ti kìí ṣe fresher, ṣe doctor. Qabla al-Islam qadiman. Àwọn àlùfáà wá dídí lẹ̀ débẹ̀ nígbà táwọn yẹn fẹ́ máa sọ̀sọ́kúsọ. Wọ́n ní njọ́ kan lẹ́yìn ìgbà tí Abu Hurairah ti padà dé lu Madina, Anabiwa Muhammad sallallahu alaihi wasallam wọ́n ń pín gànà imu ọrọ̀ ogun tí wọ́n kó lógun njọ́ kan. Ẹnìkan wá dé, wọ́n ń pè ní Abanu ibn Sa'd. Qala a'tini ya Rasulallahi minal ganaim. Òun náà ni wà nàbí fẹ́mi náà nínú tẹ́ ń pè yìí. Abu Hurairah bá jáde sí. Qala la tu'tihi innahu qatilu ibn Qawqal. Bábu Hurairah di wíjọ náà. Anabi ewele yóò tọ́ sí kẹ́ pín nǹkan fún o, òun lọ pa Ibn Qawqal. Ọdún wo ni wọ́n pa Ibn Qawqal? Fi gazwati Uhudin. Fi gazwati Uhudin. Kótó di pa Nabi Abu Hurairah dé Madina ní àmú Khaybar lọ́jọ́ ọdún keje, wọ́n ti ja Uhudu lọ́dún kẹta. Abu Hurairah sì máa ń tó ṣẹlẹ̀ ńgbà náà. Ajẹ́pẹ́ tí ń fọ́lò trend Islam kó tó wá Madina. Gbogbo tí ń ṣẹlẹ̀ làwọn Abu Hurairah kà fún un. Àwọn àlùfáà àwọn yanjú ọ̀rọ̀ pé ẹni tí ó bá yé ni kó béèrè o. Àmọ́rọ̀ àwọn Mahmudu Abu Rọ́yà ọlọ́mọdé aṣọ́rí ibú ni tí ọba ti máa kọ nǹkan rẹ̀ sí kọ́lọ́mù tí ń kọ jẹ́jẹ́, bí ó sọ̀rọ̀ ẹ má dàlúrú ni, bí ó sọ̀rọ̀ ẹ má mu sìgá mọ́ ni, ọ̀daràn sí rẹ̀ lọ́rùn, ó ṣe tíra kalẹ̀, tíra tí ò dáa. Inú ránran tábù Rọ́yà kọ kalẹ̀ sínú tíra táwọn kan máa kà tí wọ́n pè é báwọn ká ni. Abu Rọ́yà lọ sọ Abu Huraira ní Sheikhul Madira Abu Huraira. Sẹ́mẹ́ntì jẹ́ Madira, òun ni ẹran tí wọ́n fi wàrà sè. Kéèyàn wá wo kọ tí ó sọ sọ bí ànábì dìde alákùnjẹ ẹran tí wọ́n fi wàrà sè. Amadahu Allahu bima yastahiq. Ọlọ́mọṣà fábo ntọ́ba tọ́sà búra yá lọ́dọ̀ rẹ fi kàn án. Àwọn ẹsẹ̀ pé fún mùsùlùmí, àmọ́ ntọ́ba tọ́sí Ọlọ́run kò fi kàn án. Èèyàn wo ọkọ̀ tí ó sọ sọ àbí ànábì tí kọ́ mẹ́rin ju pé alákùnjẹ. Àwọn kan náà sì tún rìpíìtì ẹ̀ ń wá sí lónìí. Inna lillahi wa inna ilayhi raji'un. Nínú tábùrọ̀ yà kọ kalẹ̀ táwọn àlùfáà ti gbọ́n dànù pé eléyìí gan ọ̀wọ́ sense, kò wọ common sense. Kí ló fà á? Àbúrò yá ní ẹ Abu Huraira òun náà ka tíra kí tíra kan ní o, chéènì ní o. Ó nínú tíra tó kà ní pé Abu Huraira ya'kulu al-madira ma'a Muawiya thumma yusalli khalfa Aliyin wa yaqul inna madirata Muawiya adisam was-salata khalfa Aliyi afdal. Yóò sì dùn bí ẹ̀kọ́ ọ̀rọ̀ gidi ní sọ́ngbọ̀ gbọ́lárúbáwá tó kéde rẹ̀ ni. Wọ́n ní ẹ máa wo Abu Huraira o, ọmọ pé Muawiya tàlí ń jà. Bí Muawiya bá wá gbé màdírà oúnjẹ gidi kalẹ̀, Abu Huraira ẹ̀ bá ń bẹ̀ jẹ́ ọmọ jẹun. Bọ́ bá sì jẹun tán lọ́bọ̀ Muawiya yóò bọ́ mọ́sálásí yóò kírun lẹ́yìn Àlí. Ó di mọ̀nàfíkì nù, wal-iyadu billah. Àwọn àlùfáà wa túṣu désàlẹ̀ kòkò wọn ní Abu Rayya sọmọ tó ń wí. Muawiya ń bẹ ní Sáàmù níjọ́ tó ń sọ̀rọ̀ yìí, Àlí ń bẹ níbo? Àlí ń bẹ ní Iraki. Distance tí ń bẹ láàrin Iraki àti Sáàmù close to 2,000 kilometers. Ní ọwọ́ àjẹun yà yín tán yóò sì bọ́ sí àyè ọmọ kírun. Gbogbo yóò náà lẹ́nu mi nǹkan nu tíra lórí pé nǹkan gidi. Ẹ dákun, gbogbo tíra tí ọba da ẹja lọ sọnù. Kì í ṣe excuse pé wọ́n ti kọ́ kalẹ̀. Àìmọye tí wọ́n ń kọ́. Àbẹ́ bá kọ́ tí ọ̀dá ń pa àwọn tó bí àwa náà, àwa náà ń bínú. Báwọn yẹn bá kọ́ tí ọ̀dá ń pa àwọn bàbá tó bí àwa náà, àwa náà ń bínú. Èyí ṣe tí wọ́n wá kọ́ tí ọ̀dá ń pa bàbá gbogbo wa, tá a máa wá kà báwọn èèyàn pé ibi tán yẹn ń pa. Ọgbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Sheikhul Madira yọ jẹ Madira yàn yìí, yọ wá lọ kírun yàn yìí. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wa tuntun dísàlẹ̀ kòkó rẹ̀ pé eléyìí ọ̀gbádùn òkú. Ìtàn tí ọ̀pá mọ́ ni pé níbo ni Muawiya wà ní Sham, níbo làlí wà ní Iraki. Ẹ̀rọ kòkòrò láàrin kàǹkà tó sádùúgbò wa ń pàkátà sí ọ̀rọ̀ òun kéèyàn jẹ Madira yà yìí kọ́ lọ kírun pàkátà. Ẹ̀dá lóhùn kọ́ jẹ Madira kàǹkà tó yọ sá dọ́kadà dúró kọjá ẹ̀sọ́kadà ńgbà náà dókítà yóò rìn ní wọ́n ti kírun tán kó tó dé pàkátà. Àwọn ń sọ̀rọ̀ over 1,000 kilometres láti Iraq sí Sham. Torí náà Abu Huraira radiyallahu anhu sọ̀hábì ànábì ni ó sì ti gba Ìsìláàmù ti pẹ́ ẹnu hijira. Èyí náà sì ń tún jẹ́ plus fún Abu Huraira ni. Gbogbo àwọn tó gbà fún anabi sallallahu alaihi wasallam tí wọn láǹfààní àti bá anabi lọ Madina, kíláàsì ní làwọn wà. Àwọn tọ́lọ̀ ní wọn lọ bá anabi Madina tí wọ́n ṣe hijira, àwọn ní first class mùsùlùmí, ara wọn l'Abu Huraira wà radiyallahu ta'ala minal muhajirin. Abu Huraira radiyallahu anhu minal muhajirin. Abu Huraira radiyallahu anhu. Láti jọ́tà Abu Huraira tí wàá bá nàbí ń gbòòrò Madina, kò sí jihadu sójú ọ̀nà tọ́lọ́n tá nàbí lọ tábù Huraira wà lẹ́yìn, kò sí. Radiyallahu ta'ala anhu. Abu Huraira inú ẹni tí sinlọ́n jù tó ní ìbáàdà tá a gbọ́dọ̀ máa wò kọ́ sí ní Abu Huraira. Wọ́n bí Abu Huraira pé bò lẹ́ ṣe òru yín, ó ní mẹ́ta lè mẹ́ máa pín sí. Uqassimu layli ila thalathati ajza, aqumu fi thuluth wa anamu fi thuluth wa udhakkiru ahaditha rasulillahi sallallahu alayhi wa sallam fi thuluth. Alimami Darimi lọ́gbà wa bẹ́ẹ̀. Abu Hurairah ní every night ń pín òru mi sí mẹ́ta ni, ń fi dá kan sùn, ń fi dá kan yẹn náfìlà, ń máa fi dá kan tó kù tọ́ hadithi. Ẹ dákun, Abu Hurairah ti ń tọ́ hadithi for over 50 years. Yọ wá jọ̀wọ́ tí yọ tọ́ hadithi. Àwọn apá Abu Hurairah ṣe máa dúró hadithi yìí kò make sense. Ètò kálukú bá kọjú mọ́ náà ní ma ìmáàmù mọ́rọ́gbọ́ ọlọ́run kan nísìnyí nínú àwọn ọmọ tá à ń kọ́ ń kéwú. Ẹ ọ̀kan lè tó jòkó yìí, èkejì rẹ̀ tí wọ́n jọ wà ń táǹkẹ́ Mubarak, ọmọ yìí láàrin ọdún díẹ̀ ó há gbogbo Alukurani, láàrin ọdún díẹ̀ ó há gbogbo Sahih Bukhari, láàrin ọdún díẹ̀ ó há gbogbo Sahih Muslim, láàrin ọdún díẹ̀ riwaya Alukurani mẹ́wàá ń bẹ lórí ọmọ náà. Kì í parí first degree o. Torí náà bẹ́ẹ̀ ọba mọ nǹkan ó béèrè ni pé sọ possible, àmọ́ kọ́ máa pé kò lè ṣeé ṣe ni ọba mọ̀. Àpẹẹrẹ táwa rí nítòsí wa ní wí fún yín wọn o. Kàmá wàá sọ àwọn Abu Hurairah radiyallahu anhu. Abu Hurairah ní tẹlifíṣàn tí ó wò dókítà. Abu Hurairah lásẹ̀mbìlì tí ó lọ jókòó. Abu Hurairah náà sọ lójú ayé ẹ̀ radiyallahu anhu wípé ẹ lè máa wo pàdé ti tẹ̀mí pọ̀ ju tàwọn ẹlòmíín lọ, èmi ò ní nǹkan míì tí ń ṣe o. Radiyallahu ta'ala anhu. Abu Hurairah ní bọ́ńkálukú wọn bá ń lọ ọjà, ẹni tí ń lọ roko, ẹni tí ń lọ tajà, èmi ò lọ́jà, èmi ò lóko. Ní tí mo torí ẹ̀ wá láti yá mọ́ ni mo kọjú mọ́, òun ni kí lànàbí ń wí kí n máa sọ. Èyí wọn wá ní máa dídì jẹgbẹ́ rẹ lọ. Sallallahu alaihi radiyallahu anhu. Abu Hurairah níbi ọ̀rọ̀ tí mo sọ yìí tẹ́ gbádùn rẹ̀ tó yé yín yìí, ó tún dàrú mọ́ àwọn míì lójú o. Wọn l'Abu Hurairah sọ ń bẹ̀ pé kuntu alzamu rasulallahi sallallahu alayhi wa sallama ala mil'i batni. Pé Abu Hurairah kan sọ pé nítorí torí ẹ̀ wà lẹ́yìn ànábì ni kó wọn sáà di oúnjẹ jẹ sí ikùn wọn, bá sọ Abu Hurairah dákún jẹ torí tọ́lọ́n. Ẹ wá béèrè ẹni ta ẹnu ta ni wọ́n ti gbọ́ hadith yìí challenge ni. Ta ló sọ ọ̀rọ̀ yìí jáde? Abu Hurairah náà ló sọ. Ń gbọ́dọ̀ ti gbọ́. Wọ́n wáyé pé ẹ àfẹ́ gbọ́n tá Abu Hurairah ń wí kí lẹ gbé léyìí sí bí ẹ bá ṣe jàmbá. Ọ̀rọ̀ yìí ẹnìkan kọ́ wá sọ pé Abu Hurairah ń torí kọ́ bá jẹun níbi ń tẹ̀lá. Wàláyà Abu Hurairah fún rẹ̀ òun lọ sọ kí wá ní wí kí lẹ́yìn tú sí.
Níta Abu Hurairah ń wí ni mo wí ni pé bẹ́ẹ̀ bá ti rí n tó yó mi, èmi ọ̀wá nǹkan kan kì í mọ́. Nfẹ́ kọ́lé, nfẹ́ ralẹ̀, nfẹ́ ra mọ́tò. Ala mil'i batni, bí n bá ti rí oúnjẹ àárọ̀ jẹ, ó ti tó mi, ńlọdọ̀ ànábì. Bí n bá ti rí tọ̀sẹ̀ jẹ, ó ti tó mi, èmi ọ̀wá nǹkan mi mọ́. Kọ́dà ìtàn fi rin ilẹ̀ pété ànábì fi kú láyé, Abu Hurairah fẹ́ yàwó bẹ̀lẹ̀ yóò bímọ. Bẹ́ẹ̀ni, kìí sì ṣe pé kò pé òun gba wọn wá ní bóyá February ni Abu Hurairah ṣe February, ọmọ mẹ́rin l'Abu Hurairah padà bí lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ bísí ààrẹ pẹ̀lú tó torí ẹ̀ wá láti ilẹ̀ Yámánì, kọ́dà tó jẹ́ sẹ́ǹtì bá Abu Hurairah olóbìn lójú ayé Ànábì sallallahu alaihi wasallam. Pé èmi ò wá nǹkan míì ala mẹ́lẹ̀ í bàtì. Nígbà tí orí ní tí ó yomi ń jọ kan kí lànàbí wí lọ́sàn-án, ẹ bá mi lọ́dọ̀ ànábì, láàárọ̀ ẹ bá mi lọ́dọ̀ ànábì, lóru ẹ bá mi lọ́dọ̀ rẹ̀, kò sí wá ní mọ̀jẹ̀ lómi lọ. Sallallahu alayhi wa sallam wa radiyallahu an Abi Hurairah. Abu Hurairah radiyallahu ta'ala anhu. Nínú pé yẹn ó ṣe dáadáa sóbì rẹ̀, aranta ànábì kọ́ wa nù, ọ̀gá là Abu Hurairah. Abu Hurairah bàbá rẹ̀ ti kú ti pẹ́, ó wá tọ́jú ìyá rẹ̀ dípò àyè kan. Ó gbé ya rẹ̀ wá láti ìlú wọn, wọ́n jọ wá ń gbé gbòòrò Mẹdínà. Ìyá yìí kèfèrí sí. Síbẹ̀ náà Abu Hurairah yẹ kókò ń ṣe ń tọ́ yẹ kọ́ mọ́ ó ṣe fún ìyá rẹ̀. Ọwọ́ adijọ́ kan Abu Hurairah bá sáré wá dọ̀ Anabi sallallahu alaihi wasallam ń sunkún. Anabi bí pé ya Aba Hurairah, kí ló dé? Abu Hurairah ní ìyá mi sọ nǹkan kan pa wá Anabi lónìí, ọba mi nù jẹ́. Àkọ́dà kọ́mọ́sí wàá sọ jáde. Kí ni kèfèrí yóò tún sọ ń kó òjíṣẹ́ Ọlọ́run tẹ́lẹ̀? Àmọ́ Abu Hurairah ní ó ní mi la kéèyàn ó bú wa Anabi, kọ́dà bọ́ jẹ́ ìyá mi. Ó ti ń pa mí lẹ́kún nù. Ìyá mi sì yanu, ń sì ń bú wa Anabi. Ẹ mọ lẹ́bù fẹ́ tó tó bẹ́ẹ̀. Ẹ Abu Hurairah lọ kọ̀m̀plẹ̀n fún Anabi sallallahu alaihi wasallam pé ntí mo gbọ́ lónìí lọ pa mí lẹ́kún. Ìyá tó bí mi sì ń yanu ń bú wa Anabi. Àmọ́ ọmọ dáadáa la Abu Hurairah, kò pé wà Anabi ọ̀ya bá ń sẹ́ẹ̀dà àwọn tọ́ọ̀gì jọ́ lọ lu ìyá yìí. Abu Hurairah kọ́hún. Ẹ pé kí la Abu Hurairah fi parí ẹ̀ nígbà tó ní fún Anabi ti understand wọn pé kí ní ìbọn ọ̀nà jẹ́. Kí lọ fẹ́? Qala ya Rasulullah, ud'u Allaha an yahdiya umma Abi Hurairah. Ud'u Allaha an yahdiya umma. Ìwà Anabi kò sí tó béèrè tọ́lọ̀ wọn ní fún ọ. Ètí mo fẹ́ nísìnyí pé sàdúrà kí àmì ó di mùsùlùmí. Fàdá ànàbí sallallahu alayhi wa sallam. Anabi ní sèpọ̀ fẹ́ nu Abu Hurairah fún ọ. Anabi sì sàdúrà. Abu Hurairah ní kúkú tó ń kó njọ́ náà tó ń padà sílé kó ń lọ bá yá ìyá tó gbọ́ anabi kó wọn tó jáde ńlé. Ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah nìyá yìí fi pàdé òun gbà tó ń dé. Abu Hurairah nínú wa dùn gẹ́gẹ́ débi pé ìyá sẹ́ẹ̀tẹ̀lé mi lọ́dọ̀ anabi, ìyá lọ ya. Abu Hurairah wa mú ya rẹ̀ ńjọ́ náà ládìí ìdìtọ́ lẹ́sẹ̀ ńlẹ̀, ọwọ́ amú lẹ́yìn ìwọ̀n rẹ̀ ẹni ó sunkún lọ lẹ́ẹ̀kan, ọwọ́ adọ́dọ̀ anabi pẹ̀lú ìyá tó torí ẹ̀ sunkún náà ń rẹ́rìn pé ìwà anabi Ọlọ́run ti gbàdúrà tó ṣe, ìyá mi ti ní la ilaha illallah Muhammadun Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹgbẹ́ kí ni Abu Hurairah tó sáré lu opportunity ìjọ náà? Abu Hurairah ní ya Rasulullah, ud'u Allaha li wa li ummi an yuhabbibana ila kulli mu'minin. Ó ní wà nábì bá ń bẹ lọ́hùn kọ́lọ́hún ó fìfẹ́ mi sọ́kàn gbogbo ẹni ọba gbọ́ lọ́hùn gbọ́, àbí tòótọ́ lẹ́sẹ̀ ńlẹ̀ ní gbogbo ẹni tí ń bínú Abu Hurairah, àdó ànábì ọgbà lára ẹni o. Torí pé ànábì sàdó àǹjọ náà bó ti wí ní ànábì ní Allahumma habbib ubaydaka hadha, habbib ubaydaka hadha wa ummahu ila al-mu'minin. Ọlọ́run dákun bá ń fìfẹ́ ẹrú rẹ kékeré yìí, gbogbo bàtà ń wíyà Abu Hurairah fọmọ 30 years, bá ń fìfẹ́ ẹrú rẹ kékeré yá àti tìyá rẹ̀ bá ń fi sọ́kàn gbogbo mùmínì. Qala Abu Hurairah famundu dhalika al-yawm lam yasma' biya mu'minun lam yarani illa wa ahabbani. Mùsùlùmí kan gbọ́ ọ̀ mẹ́rí àbíkọ́ fẹ́ràn.
Lónìí yìí tilẹ̀ mọ yọ ọlọ́lọ́ mọ iye bí wọ́n ti ṣe radiyallahu anhu bá Abu Hurairah, ẹni bá kàn bú kàn jẹnu ẹ̀ níyà yẹn. Torí náà ẹ dákun jàmá, Abu Hurairah radiyallahu anhu, èèyàn pàtàkì, sọ̀hábì ànábì, ẹni ọ̀yà nífẹ̀ẹ́, ẹni ọ̀yà gbéga, Abu Hurairah o. Gbogbo ẹni ọba sì fẹ́ bẹnu ẹ̀tẹ́ lu Abu Hurairah, bá a bá lè pè wọ́n sí kọ̀rọ̀ tí wọ́n bá jẹ́ ni tí máa gbọ́rọ̀ kọ̀rọ̀, ká sọ fún wọn. Ẹni tí ó bá gbọ́ ká sọ gbangba báyìí náà. Àwọn ẹlòmíì gbọ́, wọ́n ti sọ fún wọn kọ̀rọ̀. Àmọ́ káwọn wá dákẹ́ ká máa bá ń tijú, òun ni mo wí ni. Èyí tára Kánò ṣe ní challenge ni o, àmọ́ máa ń tí wọ́n wí bọ́lọ́hún nítorí kálukú wa náà bá wí bọ́lọ́hún ká tọ́jú rẹ o. Ọlọ́mọ sábà wa fún ọmọ wa yìí lálùbáríkà àti gbogbo àwọn ọmọ ẹnì kọ̀ọ̀kan wa náà. Abu Hurairah ti wà yìí, ọlọ́mọ sáà fi òun náà kan Ìsìlámù ká gbogbo àgbáńlá ayé. Ọlọ́mọ wa fún àwọn òbí rẹ̀ tọ́ bó ti yẹ wọ́n tọ́, ọlọ́mọ sì tó ń lọ ya dáadáa. Ìrírí biribi tá Abu Hurairah lọ́jà mọ́ bàbá ní ká dá Ìsìlámù sí méjì, ẹni ó já mọ́ bó la ti ṣe Abu Hurairah ni. Ètò sì fà á tí wọ́n gbógun tì náà nù pé bàbá ti rí Abu Hurairah yìí kán lẹ́sẹ̀, 50% or 60% Ìsìlámù ti lọ, àṣírí jí bẹ́ẹ̀ bí kú bá wọn. Ẹ dákun sáwa náà wà máa wòran, wàláyà ní wòran o. هذا والله أعلم، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه.